Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Lórílẹ̀‐èdè Nàìjíríà sì kí wa wípé a kú àròdá òjò, dàbẹ̀ ní pé òjò òun náà ó ti ń fẹ́ di òjò ọlọ́jọ́ 7 mọ́ a lọ́wọ́ báyìí. Láti bí ìjẹta òun náà ni àròdá òjò òun náà ló ti bẹ̀rẹ̀ tó sì ń ṣe lóní wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ ṣáà jẹ́ kí gbogbo wa ká máa rí wípé à ń ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, á dalẹ̀ sójú ọ̀gbàrá, a sì mọ́mi tí ò dáa nítorí àrùn nígbà méjì tí ó gbòde kan. Ìlà fi ń kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, Oyènẹ́kàn lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kí ni mí ò mà jọ méjọ mi abínú sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Èyí náà mo fi ń kí yín káàbọ̀ sí abala àkọ́kọ́ níbi tí a ti máa kọ́kọ́ fún ìlànà kókó inú ìròyìn nínú ìwé ìròyìn tó jáde lójoojúmọ́ ilẹ̀ wa. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì, ó dàbẹ́ ni pé ọ̀rọ̀ tí ń fẹ́ máa kun ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Ọ̀rọ̀ mà ti kúnjú, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ibẹ̀ náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yẹn ààrẹ Ọbásanjọ́ ló jáde o, ló tètè yọ rẹ̀ wípé ẹ wò ó, òun ò náwó, kódà òun ò bá àwọn gómìnà gómìnà tó wà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa ṣèpàdé o lórí ìtúsílẹ̀ Nnamdi Kanu, wípé wọ́n kàn fẹ́ kó bọ́ bọ́ báyìí, wọ́n fẹ́ kó bọ̀ ní ọ̀wọ́. Ní ìwé ìròyìn Daily Trust ló gbé jáde ní òwúrọ̀ ní yìí. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times, ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n mà ti gbóṣùbà kárí o fún àwọn àjọ kan tí wọ́n ṣèrànlọ́wọ́ fún ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń tètè gbé ìgbésẹ̀ ní àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní àwọn kan fẹ́ ṣe ìfẹ̀hónúhàn lórí wípé àjọ EFCC wọ́n ń ṣiṣẹ́ àṣejù ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Àmọ́ báyìí o, àwọn ẹgbẹ́ kan tí kì í ṣe ti ìjọba, kódà wọ́n dín díẹ̀ ní 300 ní iye ni òní wọ́n ti pa ọ̀pọ̀ pé irú ìwọ́de bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ wáyé. Inú ìwé ìròyìn Platform Times òun náà ni ó gbẹ̀yìn jáde láti rí ẹ̀ka láàárọ̀ níyìí. Ọ̀rọ̀ eléyìí ló kàn sí ni ní kàyéfì díẹ̀ nígbà tẹ́ kúkú mọ̀ pé ibi tó jẹ́ bùbá àwọn agbésùmọ̀mí àti àwọn ajínigbé lélẹ̀, kí ló dé tẹ̀ kúkú ya lubẹ̀? Ibẹ̀ ni àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àwọn sẹ́nẹ̀tì ni wọ́n sọ wípé agbègbè Lake Chad àti inú igbó Sambisa gangan báyìí náà ni ó jẹ́ bùbá fún àwọn Boko Haram. Ìwé ìròyìn The Sun ni ó gbé jáde ní àárọ̀ níyì. Bákan náà, nínú ìwé ìròyìn Daily Post, Ṣẹ́gun Ṣówùnmí kan lára àwọn tó jẹ́ ògbóǹtarìgì nínú òṣèlú ní ìpínlẹ̀ Ògùn ló mà ti rọ gbogbo àwọn eléré orí ìtàgé o wípé kí wọ́n fi eré orí ìtàgé wọn fi yí ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n fi yí padà lórí kíni o. Ẹ̀rùn tí Ṣẹ́gun Ṣówùnmí wí inú ìwé ìròyìn Daily Post náà ni a ó ti gbọ́ láàárọ̀ níyì. Bákan náà, àjọ ìṣọ̀kan ní lágbàáyé tó jẹ́ ti ilẹ̀ adúláwọ̀ lọ́mà tí rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí wọ́n dìídì ya owó kan sọ́tọ̀ o, kí wọ́n fi ṣe iṣẹ́ àkànṣe lórí ìdáàbòbò ìpèsè oúnjẹ fún àwọn aráàlú bí ebi ṣe ń pa àwọn aráàlú. Ìwé ìròyìn Vanguard ló gbìyànjú jáde ní òwúrọ̀ níyẹ́. Bákan náà, nínú ìwé ìròyìn Punch, lára ìròyìn tá a mẹ́nu bà ibẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Èkìtì Oyèbánjí ó ń bọ̀ báyìí. Àwọn gómìnà náà ti ń sọ̀rọ̀ pé àwọn ò lè san owó oṣù àwọn òṣìṣẹ́ tó tún máa gbé wọn sókè sí láì ní fi owó kún owó tí àwọn ń gbà lọ́wọ́ àpò ìjọba àpapọ̀. Ó ti di bígi bá wó lugi tó kẹ̀ náà lákọ́kọ́ yẹ báyìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣèpàdé o Pẹ̀lú ẹgbẹ́ àwọn SSANU àti NASU tó jẹ́ ti ilé ẹ̀kọ́ gíga ni wọ́n sọ pé wọ́n yóò ṣèpàdé ọ̀hún náà ní òní yìí lórí ìyanṣẹ́lódì tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe. Inú ìwé ìròyìn Punch ológun yẹn jáde láàárọ̀ ní. Àwọn ìròyìn wọ̀nyí òun náà la máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ṣùgbọ́n kó tó di pa àwọn ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹjá nìṣó lórí pápá kan lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ níbi tí a ti máa gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n. Ẹ ṣé fún gbogbo ìgbà fún àdúró tì yín pẹ̀lú wa ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́ láṣẹ ọba mi aláwùrábí, etí tẹ fi ń gbọ́ wa kò ní di lọ́la Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná oníjọ tèmi, tèmi oníjọ tàná, torí a ti kó àwọn ìròyìn eré ìdárayá wá bíbà fún yín láàárọ̀ yìí. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ẹ tí wọ́n bá ti máa ń ṣe é pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ó sì ń jà rìnrìn nílẹ̀ o. Ẹni tí yóò gba ipò akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ fún àjọ NFF wípé ẹ wò ó, ẹ gbé ìwà ìmọ̀tara ẹni nìkan, ẹ gbé kúrò, ẹ gbé sápá kan, kẹsì yan ẹni tó yẹ kẹ́yìn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ yìí di mímọ̀? Ẹni tí ń ṣe alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà, John Enoh, ló ti rọ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ lọ ṣe àwárí akọ́nimọ̀ọ́gbá tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n á ṣe akọ́nimọ̀ọ́gbá lásán, èyí ẹni tó ti ní orúkọ lórí tí àkọsílẹ̀ rẹ̀ tó sì ṣe ń tọ́ka sí wípé òun náà ti ṣe dáadáa nípa ti iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá òun ní kẹ́yàn. John Enoh ló ti wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí fún àtúnṣe àti ìlọsíwájú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, pàápàá jùlọ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ní o ni wọ́n ṣe ń rọ̀ wọ́n wípé kí wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lásìkò láti yan ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Bí ẹ kò bá gbàgbé, gbogbo eléyìí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá náà, ìyẹn Finidi George, tó fi ipò rẹ̀ sílẹ̀ látàrí àwọn ọ̀rọ̀ kan tó ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bákan náà, ìdí tí John Enoh ṣe ń pariwo ọ̀rọ̀ yìí síta òun ni pé kí wọ́n tètè yanjú gbogbo eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ ti orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa, èyí tí wọ́n máa gbá kojú ara wọn nínú oṣù tí a wà yìí gangan. Bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn ọkùnrin, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn obìnrin wa, ìyẹn Super Falcons. Ó ti ń ṣe bẹ́ẹ̀ o, ó ti ń súnmọ́lé èyí tí a pè ní ìdíje Olympic Games, èyí tí yóò máa wáyé ní ìlú Paris. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, àwọn ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Canada níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ fún ìgbáradì wọn, níbàámu ìgbáradì wọn fún ìdíje Olympic ti ọdún 2024. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí yóò máa wáyé ní ìlú Sevilla lórílẹ̀‐èdè Spain lọ́jọ́rú ọjọ́ 17 oṣù tí a wà yìí gangan ni o. Wọ́n ní ibẹ̀ gangan ní ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons yóò máa fi ṣe ibi ìpàgọ́ wọn ṣáájú ìdíje Olympic Games. Bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà àti Canada wọ́n pàdé ní ìpele ìsọ̀rísọ̀rí níbi ìdíje 2023 FIFA Women's World Cup, èyí tí ó parí sí 0-0. Falcons àti ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn yẹn Randy Òun ló ti wá dárúkọ àwọn agbábọ́ọ̀lù 18 tí òun fẹ́ ṣe àmúlò níbi ìdíje Olympic. Ọjọ́rú àná ni ó fi orúkọ náà léde. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn tó ti kó wa pọ̀ nínú ìsọ̀rí kan níbi ìdíje Olympic Games tí yóò máa wáyé nínú oṣù tá a wà yìí, àwọn náà ní Spain, Japan àti orílẹ̀-èdè Brazil. Àkọ́kọ́ gba ìfẹsẹ̀wọnsẹ̀ wa àkọ́kọ́ kojú orílẹ̀-èdè Brazil lọ́jọ́ 25 oṣù tí a wà yìí, ká tó lọ síbẹ̀ kojú orílẹ̀-èdè Spain ní ọjọ́ tí ó bá tẹ̀lé, kí a tó wá ṣe àṣekágbá ní ọjọ́ 31 oṣù keje ọdún tí a wà yìí nígbà tá a máa kojú orílẹ̀-èdè Brazil. Ó yá, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tara ṣẹ̀ṣà lọ sí agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin, ṣùgbọ́n eléyìí àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì ní ohun table tennis. Lẹ́yìn tí Aruna Quadri tó pàdánù láti kópa níbi ìdíje WTT èyí tí ó ń wáyé ní ìlú Èkó àti èyí kan tó wáyé ní orílẹ̀-èdè Tunisia lọ́sẹ̀ tí ó kọjá, Aruna Quadri òun ni ó ti ń gbáradì báyìí láti padà sí ojú iṣẹ́ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ní báyìí wọ́n ti sọ di mímọ̀ wípé Aruna Quadri ni yóò máa kópa níbi ìdíje WTT Star Contender èyí tí ó máa wáyé ní ìlú Thailand nínú oṣù tí a wà yìí. Wọ́n ní òun fúnra lára rẹ̀ ni wọ́n ti fà lọ́wọ́ sókè lára àwọn ẹlẹgbẹ́ rẹ̀ ní pé òun náà yóò máa kópa níbi ìdíje náà ṣáájú ìdíje Olympic Games ìyẹn tí yóò máa wáyé ní ìlú Paris ní ọdún tí a wà yìí. Bákan náà, ẹ má gbàgbé pé ipò 16 ni wọ́n ti fi Aruna Quadri sí nígbà tí wọ́n gbé ìgbéléwọ̀n jáde fún ti International Table Tennis Federation, àwọn tí wọ́n rí sí ìgbéléwọ̀n yẹn nìyẹn o. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti sọ di mímọ̀ pé Aruna Quadri òun náà ló sì jẹ́ ẹni àkọ́kọ́ ní ilẹ̀ adúláwọ̀, ó sì ti ń gbáradì láti ṣe dáadáa níbi ìdíje tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Thailand. Wọ́n wá ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ kan síta tẹ́lẹ̀ wípé ìdí tí kò ṣe kópa níbi àwọn ìdíje yìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ó gbà gẹ́gẹ́ bí àmọ̀ràn láti ọ̀dọ̀ àwọn ẹni ìṣáájú tí wọ́n bá Aruna Quadri sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Alcaraz òun ló ti dá bí ẹdun rọ̀ bí òwe o, ó mà ti perégedé sí ìpele tí ó kàn. Ẹni tí ó gba ife ẹ̀yẹ náà gbẹ̀yìn yẹn Wimbledon, ẹ̀yẹn Carlos Alcaraz, òun ló tuntun ṣe bẹ́ẹ̀, òun ló tuntun rí ọwọ́ mú ní ìpele kẹta nígbà tó perégedé ní ibi ìfẹsẹ̀wọ̀n ìdíje tó wáyé lánàá nígbà tó na ẹnìkan tó wá láti orílẹ̀ Australia jàre, 7-6, 6-2, 6-2 ló fi jáwé olúborí. Ìgbà kẹta rèé tí wọ́n ní yóò máa ṣe irúfẹ́ ohun tó ṣe lánàá òde yìí. Bákan náà wọ́n ti wá sọ di mímọ̀ pé Alcaraz yìí òun náà ló ṣe bẹ́ẹ̀ ni ó kópa níbi ìdíje French Open èyí tó ti na ẹnìkan tí ó jẹ́ akẹgbẹ́ rẹ̀ tí wọn kò fi orúkọ rẹ̀ léde. Bákan náà ni Alcaraz òun náà ló na Novak Djokovic ní ọdún tí ó kọjá níbi ìdíje Wimbledon, ibẹ̀ ni ó ti gbà á gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti ṣe fi léde. Wọ́n ní ẹni tó kàn fún báyìí láti kojú nígbà tó ṣe àṣeyọrí ìlànà òun náà ni Francis Tiafoe, òun ni ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ni yóò máa kojú lásìkò tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá ti gbáradì tán. Ó yá, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje Copa America àti ìdíje Olympic. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé ó ṣeé ṣe kí Messi má lè kópa níbi ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ nígbà tí orílẹ̀-èdè rẹ̀ Argentina tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kojú lọ́jọ́rú ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé tí a wáyé. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá ibẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ Messi náà ni o, wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé Messi báyìí òun ni wọ́n ti fa ọwọ́ rẹ̀ sẹ́yìn pé kò ní lọ síbi ìdíje Olympic ti ọdún 2024. Ẹ má gbàgbé ní pé ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Enzo Fernandez, ló ti kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ pé kó má bínú ní pé òun ò ní lè tẹ̀lé wọn lọ sí orílẹ̀-èdè France láti lọ kópa níbi ìdíje Olympic yìí. Torí náà ni òun ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí Mascherano, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn lọ́wọ́ yìí. Ní báyìí wọ́n ti wá mú agbábọ́ọ̀lù ọwọ́ wájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Julian Alvarez, ni yóò máa léwájú fún àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Argentina ní orílẹ̀-èdè France ní ìlú Paris. Messi tó gba àmì ẹ̀yẹ gold wúrà níbi ìdíje Olympic ti ọdún 2008, òun náà ni wọ́n ti yọ kúrò báyìí ní pé kò ní tẹ̀lé àwọn orílẹ̀-èdè Argentina lọ síbi ìdíje náà. Mascherano ni ó ti wá pe àwọn agbábọ́ọ̀lù Ògbóǹtarìgì bíi Nicolas Otamendi, Alvarez àti àwọn èèyàn lóríṣiríṣi ní pé ẹ gbọ́dọ̀ tẹ̀lé wa lọ síbi tí à ń lọ yìí. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Ìpalẹ̀mọ́ ìdíje Euro 2024, ó máa ṣí bẹ́ẹ̀, ó máa tún ṣe bẹ́ẹ̀, á tún gbìnà yá lọ́la. Ìpele quarter final ni ẹ ti máa ríran wò ní báyìí. Orílẹ̀-èdè England ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí wọ́n pàdánù àwọn agbábọ́ọ̀lù márùn-ún tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá perégedé fún ìpele semi-final, ìyẹn ti ikọ̀ agbábọ́ọ̀lù ẹlẹ́ni mẹ́rin. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù yìí ni ó ṣeéṣe kí wọ́n pàdánù ẹ̀ nítorí pé wọ́n ti gba yellow card. Tí wọ́n bá sì gba ẹlẹ́ẹ̀kejì ní ọ̀la òde yìí, àwọn bíi Jude Bellingham, Phil Foden, Kobbie Mainoo, Kieran Trippier àti Conor Gallagher, àwọn márààrún yìí ni ó ṣeéṣe tí wọ́n bá gba yellow card kejì báyìí, wọn ò ní kópa ní ìpele tí ó kàn yẹn semi final ní ọ̀la òde yìí àbí ní ọ̀túnla ní àwọn orílẹ̀-èdè bíi England àti Switzerland ni wọ́n máa kojú ara wọn. Bákan náà, àwọn míì náà máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa kojú ara wọn. Yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti orílẹ̀-èdè England. Ìdíje transfer market ó ti ṣí báyìí o láti ìgbà tá a ti mú oṣù tuntun. Ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù ó ti ṣí ní báyìí. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti súnmọ́ ibi tí ó nítumọ̀ láti ra agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Riccardo Calafiori òun ni orúkọ agbábọ́ọ̀lù yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti gbà sí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lẹ́nu wípé ohun tó kàn báyìí ni pé kí wọ́n kó wá, kí wọ́n sì mú agbábọ́ọ̀lù náà kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹ jẹ́ ká wò ó ibi tí ọ̀rọ̀ náà yóò ṣe bẹ́ẹ̀ yóò padà yọrí sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti fi ọwọ́ rọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lọ́wọ́ sẹ́yìn pé àwa ní gangan la máa ra agbábọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, wọ́n ní agbábọ́ọ̀lù kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel Williams ni yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bolton Albion. Ní ọjọ́rú àná ni wọ́n kéde rẹ̀ pé àwọn ti ra agbábọ́ọ̀lù yìí lójú òpó ayélujára wọn. Williams yìí ni yóò darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Bolton Albion pẹ̀lú àdéhùn àyálò ní sáà tó kọjá, ṣùgbọ́n báyìí wọ́n ti rà á pátápátá kúrò lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ ní o, àjọṣe wo ní bàjẹ́. Níbi làó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV. Ọdún ni mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wàá mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ọgbọ́n, ẹ má yí kúrò.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ jẹ́ mọ́ kí yín káàbọ̀ padà láti orí pápá níbi tá a ti gbọ́ròyìn eré ìdárayá ẹ lóòrọ̀ níyì lóní pápápá. Ká bẹ̀rẹ̀ sí ni máa fún yín ní àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn níbi tí ìwé ìròyìn Daily Trust tí ó sì máa ṣíde fún wa láàárọ̀ níyì. Ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni ọ̀rọ̀ kùnrin mùrùmù lórí rẹ̀ lánàá òde òní yìí, pàápàá jùlọ èyí tí a jíròrò lórí wípé ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí dọ́mọ ẹlòmíì. Nígbà tó kan lẹ̀ Yorùbá, ààrẹ tẹ́lẹ̀ rí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ òdìdè, ṣùgbọ́n nígbà tó wá kan ọmọ Ìgbò, ìyẹn ti ẹ̀yà Ìgbò lọ́hùn-ún náà ni ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ló rán àwọn ikọ̀ tiẹ̀ láti lè lọ bá wọn gómìnà tí wọ́n fẹ́ bá Nnamdi Kanu bẹ̀bẹ̀ láti lè lọ bá wọn ṣe ìpàdé. Ṣùgbọ́n báyìí o, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ti kọ ìròyìn náà, ó sọ pé irọ́ pátápátá gbà ní pòun lọ́wọ́ nínú pé bóyá àwọn gómìnà wọ́n fẹ́ bá Nnamdi Kanu bẹ̀ nígbà tí wọ́n ní wọ́n ṣe ìpàdé ọ̀hún ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí. Òun náà ni wọ́n sọ pé nínú àwọn gómìnà gómìnà tó wà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa, eléyìí tí gómìnà Hope Uzodinma tí ó jẹ́ alága fún àwọn gómìnà òun náà ni wọ́n sọ pé wọ́n ṣe ìpàdé pọ̀ ní ìpínlẹ̀ Enugu nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ lọ bẹ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fún ìdásílẹ̀ Nnamdi Kanu. Nínú ìròyìn ọ̀hún náà ni ìròyìn ti gbé jáde pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ náwó nínú bíbẹ ẹ̀bẹ̀ ọ̀hún. Èyí náà ló tún mú wá jáde pé àwọn ọ̀rọ̀ tó ti ń jà látẹ̀yìnwá pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kì í ṣọmọlẹ̀ Yorùbá, ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọ apá abẹ náà ni ọ̀rọ̀ fi ń jẹyọ jáde. Ṣùgbọ́n báyìí o, ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn Kẹ́hìndé Akínyẹmí lọ́jọ́rú Wednesday àná yìí, òun náà ló gbé ìròyìn òun náà jáde wípé kò sọ́wọ́ òun nínú ìpè bí wọ́n ṣe fẹ́ lọ bá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ lọ bẹ̀ẹ́ lórí ìtúsílẹ̀ àti ìdásílẹ̀ Nnamdi Kanu. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nǹkan kan ṣo eléyìí tí òun lè bá àwọn èèyàn fọwọ́sowọ́pọ̀, òun náà ní láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí kó tẹ̀síwájú àti kó gba àtúnṣe gẹ́gẹ́ bí ìpinnu ìdàgbàsókè tí ẹnikẹ́ni tí yóò bá ní lórílẹ̀-èdè yìí. Eléyìí náà ló fi mú tí Ọbásanjọ́ tó ti wẹ̀ra rẹ̀ tó yán kọ̀ọ̀kan wípé òun ò náwó nínú rẹ̀ bó ti ń wù ó mọ̀. Ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí òun ló gbé mi wọ ìpínlẹ̀ Ògùn, níbi tí ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti ń gbóṣùbà kalẹ̀ fún àjọ kan tí wọ́n ń ṣe ètò ìrànlọ́wọ́ fún àwọn ilé ẹ̀kọ́ gíga tí wọ́n pè ní TETFund. Òun náà ni wọ́n sọ pé wọ́n ń ṣe ìrànlọ́wọ́ lóòrèkóòrè fún àwọn ilé ẹ̀kọ́ gíga níbi tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n ti ń ṣe ìkẹ́kọ̀ọ́ wọn. Gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà ọmọbakùnrin Àdàpọ̀ Àbíọ́dún, eléyìí tí igbákejì rẹ̀ onímọ̀ ẹ̀rọ obìnrin Nàìmọ́tù Sàlàkọ́ Oyèdélé tó ṣojú rẹ̀ náà ló sọ wípé ipa ribiribi eléyìí tí wọ́n kó náà ló ti mú ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti tó ti mú àtúnṣe bá àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí. Gómìnà ọ̀hún náà ló gbóṣùbà kalẹ̀ fún àwọn ìgbìmọ̀ TETFund ọ̀hún lásìkò ìgbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn ilégbìmọ̀ aṣojú-ṣòfin yan àwọn ìgbìmọ̀ tí wọ́n ń rí sí ọ̀rọ̀ àjọ wọ̀nyí. Ẹni tí ó léwájú àjọ yìí tó jẹ́ alága àjọ ọ̀hún náà yan Ọ̀nàrẹ́bù Mariam Onuoha, òun náà ni ó wà ní ìpínlẹ̀ Ògùn nígbà tí ó ń bójú wo gbogbo àwọn ibi tí nǹkan tó gbé dé dúró sí níbẹ̀ náà ni gómìnà Abíọ́dún ló ti fi ìdùnnú rẹ̀ hàn fún wọn, tó sì gbóṣùbà kárí fún wọn, tó sì ní kó máa ṣe bó ti ń ṣe lọ. Nígbà tí Mariam Onuoha tí òun náà máa sọ̀rọ̀ ní fèsì sí ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ìgbìmọ̀ òun ni wọ́n ti gbájúmọ́ ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì máa rí wípé wọ́n ná owó tó tó 500 bílíọ̀nù lórí àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìpínlẹ̀ gbogbo láti ṣe àtúnṣe wọn. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì, àwọn ẹgbẹ́ kan tí kì í ṣe ẹgbẹ́ ti ìjọba tí wọ́n kóra wọn jọ pọ̀, tí wọ́n fẹ́ kéèyàn máa ṣòótọ́ nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè, tí wọ́n sì ń fẹ́ kéèyàn hùwà jẹ̀bánu, òun náà ló máa ti tètè pariwo gbàǹjarè lórí ìpinnu àti ṣe ìwọ́de kan eléyìí tí wọ́n fẹ́, tí àwọn kan fẹ́ ṣe láti tako àjọ tó ń gbógun ti ṣíṣòwò lùkúmọ̀kúmọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yan àjọ EFCC ní ọjọ́ 5 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àwọn ẹgbẹ́ ọ̀hún tí wọ́n pè ní Pardon Nigeria, eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pín gbogbo àwọn ìròyìn káàkiri, òun náà ni wọ́n sọ pé wọ́n fẹ́ gbójú àgàn pẹ̀lú àwọn àjọ EFCC. Eléyìí náà ni ó fi mú jáde pé ó ṣeé ṣe ò wípé àwọn olóṣèlú eléyìí tí àjọ EFCC tí wọ́n ti ń lé lónímọ̀nà wá, òun náà ni wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn wọ̀nyí o láti lè mọ́ takò wọ́n. Nígbà tí ó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní agbègbè Ọgbà ní ìpínlẹ̀ Èkó, nínú ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n sọ pé ẹnìkan tó ti fìgbà kan jẹ́ gómìnà ní apá àríwá ilẹ̀ wa àti àwọn mínísítà ní àwọn alákòóso méjì kan pẹ̀lú àwọn olóṣèlú kankan, àwọn gangan ní ìpínlẹ̀ ìwọ́de yìí nítorí pé wọn ò fẹ́ kí àjọ EFCC Kó máa tọ pinpin wọn. Adésínà Animashaun tó jẹ́ ẹni tí ń darí gbogbo àwọn ẹgbẹ́ tí wọ́n pè ní kọ́tà, òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìpinnu wọn òun náà láti ìpinnu àwọn wọ̀nyí òun náà ni láti rí i pé wọ́n fi ìbẹ̀rù bójú sí ọkàn àwọn ènìyàn àti láti rí pé wọ́n dábàárò ètò ìṣèjọba ààrẹ tí ń bẹ lórí àlééfà. Wọ́n ní wọ́n lérò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí yóò lè ṣeé ṣe fún wọn bí àwọn kan bí wọ́n ṣe ṣe lásìkò EndSARS lọ́dún 2020 tí wọ́n lo ojú òpó ayélujára gẹ́gẹ́ bí ohun ìjà láti fi kọjú sí ìjọba àpapọ̀, ṣùgbọ́n wọ́n ti wá kígbàjarè pé lórí eléyìí àwọn ò ní gbà. Àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lánàá, wọ́n máa sọ̀rọ̀ tó jẹ́ pé ohun rìn nínú bẹ́ẹ̀ ó sì ń kọ́ni létí púpọ̀ púpọ̀. Nínú ìwé ìròyìn The Sun ni wọ́n sọ wípé gbogbo ìgbìyànjú àti lè rí wípé ètò ààbò fẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, nígbà tí àwọn ìgbìmọ̀ ti ń ṣe àbẹ̀wò lórí ọ̀rọ̀ ètò ààbò tí wọ́n ń bẹ àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn ọmọ ogun ilẹ̀ wa wò láti lè mọ gbogbo bí nǹkan ṣe dé dúró sí, bí wọ́n ṣe ń ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí tí ètò ààbò tó sì ń fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Òun náà ni wọ́n ti sọ wípé bí wọ́n bá yẹ̀ wọ́n lọ́wọ́ wò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú ìgbìmọ̀ yìí gangan báyìí, òun ni wọ́n ń kó owó lọ́pọ̀ yanturu eléyìí tó jẹ́ kó jẹ́ ohun tí wọn yóò máa fi ṣe ètò ààbò ni wọ́n ń kó sápò ara wọn. Kódà ẹlòmíì ó lọ́ọ́ fi kọ́ fásitì sí inú ilé rẹ̀ ní o. Nínú ọ̀rọ̀ wọn eléyìí tí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n sọ lórí ọ̀rọ̀ ètò ààbò wọn náà lóní kálukú wọn ni wọ́n sọ ojú òye wọn. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé gbogbo àwọn nǹkan tó jẹ́ ká ṣe nítorí ọjọ́ ọ̀la wa, ètò ààbò ló wá ti wá fìdí tó ti fìdí mẹ́ẹ̀. Nígbà tí ẹni tó jẹ́ ààrẹ fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà wọn náà, Godswill Akpabio, tó ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ibẹ̀ náà ló ti fi ọ̀rọ̀ rẹ̀ tó fi ṣe àdúrà wípé àfi k'Elédùmarè kó ṣàánú wa lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yóò. Adams Oshiomhole tó ń ṣojú apá àríwá ìpínlẹ̀ Ẹdó, òun náà ni òun náà tún fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ lórí bí àwọn ètò ààbò bí ó ṣe mẹ́ẹ̀ sí. Wọn ní ní kò pẹ́ kò pẹ́ lọ́jọ́ Sátidé Àbámẹ́ta tó kọjá, òun náà ni èèyàn kan lójú àdó olóró sí ọrùn ara rẹ̀ tó sì fi pa ara rẹ̀ pẹ̀lú àwọn èèyàn tó wà ní agbègbè òun náà. Ẹ̀wẹ̀, àwọn aṣòfin àgbà òun náà ti wá sọ nínú ọ̀rọ̀ wọn pé àwọn mọ̀ pé ibi mẹ́ta gbòógì kan báyìí òun náà ni àwọn agbésùmọ̀mí àti ikọ̀ Boko Haram yìí, ibẹ̀ náà ni wọ́n lújọ ni wọ́n lúgọ sí. Níbẹ̀ ni wọ́n ti ń ṣiṣọ́ lójú ẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin àtàwọn ọkùnrin òun ni wọ́n kóra wọn jọ síbẹ̀ láti lè má ṣe ìkọlù sí inú ilé. Ńgbà wọn wá dẹ̀ ti mọ ibi tí wọ́n lúgọ sí, kí ni iṣẹ́ àwọn ọmọ ogun? Ẹ̀kọ́ lọ yàlù wọn, iṣẹ́ tí wọ́n gbà òun náà ní ẹwọ́ ibi iṣẹ́ ní náà láti mọ̀ ní lọ́lẹ̀. Àmọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ jáde gẹ́gẹ́ bí àkọ́rí ìròyìn ní òní yìí, òun náà ni wípé ìwé ìròyìn The Sun ló gbé jáde o, wípé àwọn aṣòfin àgbà ní o àwọn Boko Haram, àwọn tí ń dàlúrú inú igbó Sambisa àti odò adágún Ṣáàdì, wípé ibẹ̀ báyìí ni wọ́n lúgọ sí. Ìwé ìròyìn Daily Post ló gbélé jáde wípé iṣẹ́ tá a bá ń ṣe, a gbọ́dọ̀ máa fi polongo bí ìlú ń bó ṣe máa dà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ torúkọ rẹ̀ jẹ́ Ọ̀túnba Ṣẹ́gun Ṣówùnmí, ìkan lára àwọn ògbóǹtarìgì olóṣèlú ní ìpínlẹ̀ Ògùn, òun náà ni ó ti sọ̀rọ̀ kan ò nínú ọ̀rọ̀ eléyìí tó fi léde lórí ẹ̀rọ rédíò asọ̀rọ̀mágbèsì. Níbẹ̀ ló ti ń rọ àwọn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì eléré tíátà ní tó ti ń gbà wọ́n lámọ̀ràn pé àkókò rèé o wípé eré orí ìtàgé tẹ̀ ń ṣe yìí láti lè fi jẹ́ kó jẹ́ àgbéléwò fún àwọn ènìyàn, àkókò rèé láti lo eré wọ̀nyí o láti lè fi yí ọkàn àwọn èèyàn padà lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, lórí ètò òṣèlú, lórí ètò ìdìbò, kódà lórí ìgbé ayé wa, kó lè wúlò fún àwùjọ wa. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ni ó ti ń sọ wípé láti ìgbà tí ètò òṣèlú tó ti bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun náà ní kọ́lùńkọ́ ti wà nínú rẹ̀. Ẹlòmíì gan ó ti ní ọkàn tí ò dáa débi wípé bọ́ba ní kó dìbò, kò tẹ̀ ní dìbò. Ẹlòmíì tó bá tẹ̀ dìbò gan, ó ti gbà kámú pé bá a dìbò, bá a gbowó, bá a kúkú gbowó, ohun tí wọ́n ó ṣe òun náà ni wọn yóò ṣe. Ó ti wá gbà wọ́n lámọ̀ràn lásìkò ìgbà tí Wọ́n ṣe àpéjọ lórí eré orí ìtàgé kan ilé tí wọ́n pè ní Jàǹgbàlà Jùgbó. Níbẹ̀ ni ó ti ń sọ pé àsìkò rèé o láti fi iṣẹ́ ọwọ́ tìyín náà láti lè fi jẹ́ kó mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn eré orí ìtàgé lórí rédíò asọ̀rọ̀mágbèsì tàbí lórí àwọn tẹlifíṣàn, ìyẹn àwọn amóhùnmáwòrán tàbí tí àgbéléwò lóríṣiríṣi tẹ́ ẹ lè fi yí ọkàn àwọn ènìyàn padà tó lè fi mú ìlọsíwájú àti ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà yìí, òun náà ní kí wọ́n mọ̀ ṣe. Inú ìwé ìròyìn Vanguard náà bákan náà lóòrò níyìí, àjọ kan àti ẹni tó jẹ́ adarí fún àjọ yìí tí wọ́n pè ní African Union Global Office, eléyìí tí ó ń ṣojú ilẹ̀ adúláwọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ilẹ̀ adúláwọ̀, yíyún ọ̀jọ̀gbọ́n Ahmed Nuru, òun náà ló mà ti pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè tiwa Nàìjíríà wípé àfi dandan gbọ̀n kí wọ́n yẹ owó àkànṣe iṣẹ́ báyìí, kí wọ́n yẹ owó rẹ̀ sọ́tọ̀ fún ètò ìdáàbòbò oúnjẹ, kó má sì sí ohunkóhun tí yóò fọwọ́ kan owó yìí lọ́nà bí oúnjẹ bí ó ṣe wọ́n gidi, wípé ó jẹ́ nǹkan gbòógì tó dàbí ìdojúkọ ẹ̀fọ́rí tí ń fọ́ orílẹ̀-èdè Nàìjíríà bí ìgbà tí ẹ̀fọ́rí tulu tí ò bá mọ̀ fọ́ ni. Ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé Nuru yìí, òun náà ni ó sọ eléyìí ní ọjọ́rú Wednesday ní fásitì ìlú Ìlọrin nígbà tí wọ́n pè é gẹ́gẹ́ bí olùbánisọ̀rọ̀ pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ní orí ètò ìdáàbòbò oúnjẹ fún ààbò wa àti lílé àìsàn wọ̀gbẹ́. Òun náà ló ti ń yànnàná eléyìí wípé àsìkò rèé o fún orílẹ̀-èdè Nàìjíríà láti jókòó gere kí wọ́n sì mọ ohun tí wọ́n ṣe. Ó ti wá rọ ìjọba àpapọ̀ àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ yìí o àti lókè òkun wípé àfi kí gbogbo wọn kí wọ́n wá pawọ́pọ̀ láti ṣe bó ti tó àti bó ti yẹ fún orílẹ̀-èdè bàbá wọn. Orílẹ̀-èdè bàbá wọn yìí, òun náà ni ó sọ pé kí wọ́n máa bọ̀, nítorí pé jíjẹ àti mímu ní bóúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ṣé bí ìṣẹ́ yẹn náà ó kù sí, òun ni wọ́n ń wí. Ọ̀rọ̀ lórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, bẹ́ẹ̀ mọ̀ pé tá a bá fa gbùrù gbùrù á fa gbò. Àwọn gómìnà náà ti ń padà sọ̀rọ̀. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ni wọ́n sọ pé wọ́n fẹ́ kúnwó. Nísìnyẹn àwọn gómìnà náà sọ pé àwọn náà fẹ́ kúnwó nítorí ohun tó bá wà lójú ló máa kán sáyà. Ìwé ìròyìn The Punch ló gbé jáde láàárọ̀ ní. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, gómìnà ọ̀gbẹ́ni Bíọ́dún Oyèbánjí, lọ́jọ́rú Wednesday ló ti sọ wípé àwọn gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ wọn, ìyẹn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé àwọn ò tako owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ tí wọ́n ń béèrè fún. Oyèbánjí ló ń sọ wípé ẹgbẹ́ àwọn gómìnà náà wípé àwọn kan ń béèrè fún kí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà kọ́ wọn náà wo ohun tí agbára ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí yóò lè ká, tí yóò lè san bó ti tó àti bó ti yẹ. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ òun náà láti ń bá àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń bá wọn fà á kó pọ̀ láti bí oṣù mélòó kan sẹ́yìn, nígbà tí wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀. Lẹ́yìn ìgbìmọ̀ náà ní ìgbìmọ̀ ìjọba ní tí wọ́n ṣàgbékalẹ̀ ìgbìmọ̀. Lẹ́yìn náà ni àwọn ìgbìmọ̀ yìí tó jẹ́ ti ìgbìmọ̀ ìjọba tí wọ́n fẹnu kò pé owó tí wọ́n yóò náǹfààní àti lè fún wọn, tí wọ́n yóò lágbára àti fún wọn, òun náà ni yóò tó 260,000, 62,000 naira, tí wọ́n sì gbé lọ sí iwájú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n àwọn gómìnà tí wọ́n sọ pé àwọn wọn lè san owó tó tó bẹ́ẹ̀ o, kódà bí wọ́n gbé wá sí 57,000 yẹn, 57,000 naira, àwọn onírò wípé wọ́n lè san. Oyèbánjí ní oṣù eléyìí ní ìlú Àdó Èkìtì lásìkò ìgbà tí wọ́n ṣe ìpàdé àwọn ọ̀tọ̀kùlúùlú, tí wọ́n tún ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ti jẹ́ àgbà lẹ́nu iṣẹ́ ìjọba. Níbẹ̀ ló ti ń sọ pé bí ìjọba báyìí lè fọwọ́ sí i, àfi dandan gbọ̀n káwọn náà tún gbọ́ owó sí owó tí wọ́n ń gbà ní ọwọ́ ìjọba. Ẹ wo, kó tó di pé ọmọ lọ kó lórí ètò yìí lóòrò ní nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyì, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí wọn yóò ṣe ìpàdé pọ̀ o, wọn yóò ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn àgbààgbà ọmọ ẹgbẹ́ nínú ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ tí wọ́n kì í ṣe olùkọ́ ní ilé ẹ̀kọ́ fásitì Jákèjádò ilẹ̀ wa látàrí àwọn ìyanṣẹ́lódì tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe. Eléyìí náà ni wọ́n sọ pé ìpàdé ọ̀hún náà ni yóò máa wáyé ní ọ́fíìsì ẹni tó jẹ́ alákòóso fún ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí bí wọ́n ṣe ti pinnu pé dandangbọ̀n àwọn yóò yan iṣẹ́ lódì. Ìpàdé ọ̀hún ni ó wáyé o lẹ́yìn gbèǹdéke ọ̀sẹ̀ 2 eléyìí tí àwọn ẹgbẹ́ ọ̀hún náà tí wọ́n parapọ̀ lóríṣiríṣi ẹgbẹ́ jákè, SSANU, NASU, tí wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé àfidọ́dọ́gbọ̀n kí wọ́n san owó oṣù 4 àjẹ́lẹ̀ tí wọ́n jẹ wọ́n. Bí wọ́n bá san, àwọn yóò ti gbogbo ilé ẹ̀kọ́ fásitì, wípé àwọn yóò ti gbogbo ẹ̀ pa pátápátá. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà látọwọ́ ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wò ó, kò síṣẹ́ kò sówó ni o, bẹ́ẹ̀ báyìí lè sọ pé ẹ̀dáṣẹ́lẹ̀ ẹ̀ ní rí kọ́bọ̀. Èyí náà ló ṣẹlẹ̀ ní ọdún 2022 o, nígbà náà tí alákòóso ìgbà náà sọ pé kò síṣẹ́ kò sówó. Ìgbà náà látọdún 2022 yìí ni wọ́n ti jẹ wọ́n ní owó oṣù 4 ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní oṣù kẹwàá ọdún tó kọjá, òun náà ni ó fún wọn ní àǹfààní tó sì fún wọn ní àwọn owó kankan tí ó pa á láṣẹ pé owó oṣù mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n dì mọ́wọ́ yìí kí wọ́n san fún wọn. Àwámọ̀dí tí wọ́n ti wàá san báyìí. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan ọ̀jọ̀gbọ́n Tahir Mamman, òun náà ló sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé sísan owó ọ̀hún náà fún àwọn akẹ́kọ̀ọ́ òun náà ni fún àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ọ̀hún tí wọ́n kì í ṣe olùkọ́ ní ilé ẹ̀kọ́ ni yóò bẹ̀rẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí. Ṣùgbọ́n mo tí wọ́n kọ̀ láti san wàyí ni wọ́n ti fún wọn ní gbèdéke aago 3 ọ̀sán òní yìí ni wọ́n sọ pé ìpàdé ọ̀hún yóò bẹ̀rẹ̀ láti lè wá ìyanjú sí láàrin àwọn méjèèjì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ni wọ́n ti kọ́kọ́ gbé sí aago 10 òwúrọ̀ kó tó di pé wọ́n gbé sí aago 3 ìrọ̀lẹ́ ọ̀sán mọ́rọ̀lẹ́ òní yẹ. Ìròyìn eléyìí náà ni a máa fi káàdì ètò nílẹ̀ lóòrò níyìí. Ẹ lágbára ṣe lẹ́dùnmarè, á tún máa pàdé ńlọ́la lágbára Ọlọ́run ọba mi òkè. A ní sáré wára wa kiri gbogbo wa báyìí, ọ̀nà ṣí ọ̀nà là fún gbogbo wa ní ohun gbogbo tá a bá dáwọ́lé yóò yọrí sí rere. Ẹ má gbàgbé lórí gbogbo àwọn ìkànnì gbogbo tẹ́ ti máa náfààní láti máa wò wá lónìí kètèkètè lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV yẹn BGI TV Yorùbá, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22. Àwọn ojú òpó wọ̀nyí òun náà lẹ ti náfààní láti máa wá kètèkètè. Ẹ má gbàgbé, ẹ bá wa pín, ẹ ṣàrẹ, ẹ jẹ́ kó délé kó dòkò pátápátá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Ẹ ṣeun, èmi tí yín tòótọ́ Olúṣọlá Ṣọlá ló kọ mi, òyìnlẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi, ọlọ́mọ ẹgbẹ́ làwọn èèyàn pè mí títí tá a fi pàdé láyọ̀láyọ̀ lápàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.